Èèwọ̀ irú eléyìí kì í máa ṣe ohun tó tọ́ sí ni o. Wọ́n lóhun tó yẹni ló yẹni, ohun kan ọrùn báyìí kò mọ̀ yẹ adìyẹ. Pásítọ̀ ìjọ kan ló ti gbẹ̀mí ara rẹ̀ látàrí pé àṣírí ìkọ̀kọ̀ rẹ̀ tú síta. Pásítọ̀ ìjọ kan tó ń pè ní United Methodist Church tí orúkọ rẹ̀ ń jẹ́ Oscar Mukanana ni ó ti gbẹ̀mí ara rẹ̀ báyìí látàrí pé ńṣe ni àṣírí ìwà ìkọ̀kọ̀ eléyìí tó hù pẹ̀lú ọ̀kan lára àwọn ọmọ ìjọ tú síta, tí ó sì bọ́ sí orí ayélujára WhatsApp níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti gbọ́ sí ọ̀rọ̀ ọ̀hún. Pásítọ̀ ọ̀hún ni wọ́n sọ pé ó jẹ́ pásítọ̀ àgbà ìjọ náà níbi eléyìí tó sì jẹ́ pé ó ti ń ṣe àgbèrè pẹ̀lú arábìnrin kan nínú ìjọ ọ̀hún yàtọ̀ sí ìyàwó ilé rẹ̀. Níbi tí ọ̀rọ̀ yìí ti lu jáde ni ó ti bọ́ sí orí ìkànnì WhatsApp ti ìjọ ọ̀hún tí gbogbo ọmọ ìjọ pátápátá sì ń gbọ́ nǹkan tí pásítọ̀ yìí ń sọ lásìkò ìgbà tí ó ń bá ọ̀rẹ́bìnrin rẹ̀ ọ̀hún sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń ṣe àwàdà tí wọ́n sì ti ń dọ̀wẹ́kẹ̀ lórí bí wọ́n ṣe ń bára wọn sùn. Lẹ́yìn eléyìí ni pásítọ̀ gbọ́ sí ọ̀rọ̀ ọ̀hún ní eléyìí tó sì mú kí pásítọ̀ wò pé ikú ó yá ju ẹ̀sín lọ. Òun ni pásítọ̀ bá gbẹ̀mí ara ẹ̀. Àwọn tó wá jẹ́ olórí ìjọ ọ̀hún wọ́n ti fi ọ̀rọ̀ ọ̀hún léde tí wọ́n sì sọ pé inú àwọn kò dùn láti kéde ikú ẹni tó jẹ́ pásítọ̀ àgbà ìjọ àwọn tí a mọ̀ sí olùṣọ́ àgùntàn Superintendent Reverend Oscar Mwakanana tó jẹ́ ti ìjọ ọ̀hún ni àwọn máa kéde bí ètò ìsìnkú yóò ṣe lọ ní àìpẹ́. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.